Has nothing to do pẹ̀lú nǹkan tí à ń sọ nílẹ̀ yìí rárá.
Bàbá Mufti wo òun ló lọ gbé gómi wá o. Ọmọ tí wọ́n pè gómi ni ó bí ọpọlọ rẹ̀ ṣe rí ni ọpọlọ gómi sórí. Gómi nídìí kéwú, ó ní PhD lọ́wọ́. Nídìí ìwé, ó ní PhD lọ́wọ́. Àròlé bàbá rẹ̀ tún ni.
Nǹkan tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣe pẹ̀lú àwọn ọmọ, wọ́n ń lo drug, wọ́n ń bá àwọn ọmọbìnrin tí wọ́n bá kó wọnú igbó, wọ́n ń bá wọn sùn tipátipá, wọ́n ń pa àwọn èèyàn nípa àkà. Wọ́n á máa ní kí àwọn èèyàn kí wọ́n yọ ìjáàbù lórí wọn, wọ́n á máa fi ẹnu ìbọn sọ wọ́n lórí, gbá wọn lórí, tí ẹ̀jẹ̀ máa fi máa yọ lórí wọn. Ẹ dákun nítorí tọ́lọ́wọ́n ọba, ṣé Shehu Gumi ó bọ́ síta láti condemn act yìí? Shehu Gumi ló jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ sí àwọn tí wọ́n ṣe program ní Ọ̀yọ́? Mo rí pé nínú fídíò ìyẹn tí àwòtán yẹn, Ustaz Dawood Imran, mo rí ẹ̀ ń gbìyànjú láti defend Sheikh Ahmad Abubakar Gumi lórí àwọn nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń sọ nípa wọn. Ẹ wá ń gbìyànjú láti sọ wípé wọ́n ní PhD ní both Islam and Western education. Mo wá rí pé ọ̀rọ̀ yìí kì í ṣe ohun tó yẹ kí a máa sọ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan àti gbogbo wa pátápátá, èèyàn kan ò lè tàbùkù ẹ̀sìn wa, nítorí pé Islam ẹ̀ ṣẹ̀sìn àbùkù. Ṣùgbọ́n tí a bá rí àwọn èèyàn kan tí wọ́n ń rìnrìn àbùkù, tí wọ́n fẹ́ máa tara wọn ta ẹrẹ̀ sí Islam lára, àwa tá a jẹ́ mùsùlùmí òdodo, a ní láti dúró pẹ̀lú òdodo, nítorí àwọn àfa wa ní tó fi kọ́ wa òun náà ní pé man a'rada an nafsihi bituhami fala yalumanna man asa'a bihi dhanna. Ẹnikẹ́ni tó bá gbé ara ẹ̀ sí ipò tí àwọn èèyàn máa ṣe fi tó máa fi máa doubt integrity ẹ̀, kò gbọdọ̀ blame anybody, kò gbọdọ̀ bú anybody, kò gbọdọ̀ bú àwọn tó ṣe pé tí wọ́n bá ń lérò burú sí, kò gbọdọ̀ bú wọn. Ẹni tó ṣe pé ó gbé ara ẹ̀, ó gbé gbogbo ohun tí àwọn èèyàn ń sọ nípa ẹ̀ ní pé integrity ẹ̀ ó ń jẹ́ kí àwọn èèyàn máa doubt ẹ̀, àwọn tó bá wá ń lérò burú sí i ní àsìkò yẹn, kò gbọdọ̀ bú wọn o, ara ẹ̀ ní kò bú o. Ustaz Dawood Imran, ṣé ẹ rí gbogbo alájọmọ̀ nínú èdè Yorùbá tí wọ́n máa ń sọ, wọ́n ní ọmọ náà làrán sí náà. Kí ló tó jẹ́ pé Shehu Gumi, nígbà tó rí pé gbogbo ọ̀rọ̀ bó ṣe rí yẹn, kí ló tó jẹ́ pé òun ló fi rẹ̀ lẹ̀ láti máa rán sí àwọn tó wà nínú àwọn tó ṣe pé agbésùmọ̀mí? Kí ló tó jẹ́ pé àwọn ni? Kí ló táwọn ò protect integrity wọn gẹ́gẹ́ bí àròlé bàbá wọn? Kí ló tí wọn protect integrity wọn gẹ́gẹ́ bí ẹni tó ṣe pé ó ní PhD lọ́wọ́ nínú Arabic and Islamic Studies? Nítorí pé ọ̀rọ̀ yìí ti ń drag wọn lọ sínú mud. Kì í ṣe pé kí àwa náà ká wá justify nǹkan yẹn, nítorí pé nínú àwọn nǹkan tí Islam tó fi yé wa, òun náà ní pé tí ọ̀rọ̀ tó bá ti rí báyìí, èèyàn láti perfect integrity ẹ̀, kí èèyàn láti tún protect ẹ̀ pé ah, ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, ó ti dàbí nǹkan tó fẹ́ máa kó èrè bá mi. Saudi reject visa wọn, wọ́n dé Saudi, wọ́n dá wọn padà sí Nàìjíríà. Ìyẹn lásán, ṣé kò tó fún Shehu Gumi fún ara wọn kán jókòó láti rò ó wípé nǹkan yìí, nǹkan tí mi ò láti lọ́wọ́ sí ni? Ìyẹn number one. Number two, àwọn tó ṣe pé wọ́n dá program sílẹ̀, wọ́n wá ṣe program, wọ́n invite wọn wá sí program yẹn. Nígbà tí nǹkan wá ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, ṣe é mọ̀, wọ́n ní amúnibúni ẹran òbíyẹ, wọ́n ní ìbíyẹ fọ́lójú ọ̀tún, ẹran ẹ̀ fọ́lójú òsì. Wọ́n wá ní alákọ̀rí ẹran òbíyẹ, ẹran afọ́jú. Nígbà tí wọ́n bá sọ pé alákọ̀rí ẹran afọ́jú yẹn, ṣe mọ̀ pé ẹni tó ní ẹran, ó máa ṣègbóhùn ló ń bú, ṣùgbọ́n ẹran ẹ̀ ló jẹ́ kí wọ́n máa bú. Ṣé Gumi ló jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ sí àwọn tí wọ́n ṣe program ní Ọ̀yọ́, ní Ìbàdàn? Nítorí pé gbogbo èèyàn ló mọ̀ pé àwọn tí wọ́n ṣe program yẹn, àwọn tó ní integrity, tó ṣe pé integrity wọn kò sí nǹkan kan, kò àlébù kankan kan rí. Ṣùgbọ́n látara nǹkan yìí, látara pé Shehu Gumi wá sí program yẹn, àwọn èèyàn ń fi ẹnu àbùkù wọn fi ń kàn wọ́n. Ìyẹn number two. Number three, nǹkan tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣe pẹ̀lú àwọn ọmọ, wọ́n ń lo drug, wọ́n ń bá àwọn ọmọbìnrin tí wọ́n bá kó wọnú igbó, wọ́n ń bá wọn sùn tipátipá, wọ́n pa àwọn èèyàn nípa àkà. Wọ́n á máa ní kí àwọn èèyàn kí wọ́n yọ ìjáàbù lórí wọn, wọ́n á máa fi ẹnu ìbọn sọ wọ́n lórí, gbá wọn lórí, tí ẹ̀jẹ̀ máa fi máa yọ lórí wọn. Ẹ dákun nítorí tọ́lọ́wọ́n ọba, ṣé Shehu Gumi ó bọ́ síta láti condemn act yìí tí àwa fi ń sọ pé ó ní PhD? Eléyìí, PhD has nothing to do pẹ̀lú nǹkan tí à ń sọ nílẹ̀ yìí rárá. Ń ṣe ni kí àwa tá a jẹ́ mùsùlùmí, ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú Al-Qur'an ní Suratul Maida, àyà ẹlẹ́ẹ̀kejì, tí Ọlọ́run bá sọ pé wa ta'awanu 'alal birri wat taqwa, ntí èèyàn ràn yàn lọ́wọ́ lórí, òun náà ní ìwà dáadáa àti ìpayà Ọlọ́run Ọba. Ìbẹ̀rù Ọlọ́run Ọba wo ló wà nínú àwọn tó wà nínú agbésùmọ̀mí? Ìbẹ̀rù Ọlọ́run Ọba wo ló wà nínú wọn? Ìwà dáadáa wo ni àwọn agbésùmọ̀mí tí wọ́n wù? Àwọn tó ń kóra wọn, ṣé bí wọ́n ṣe ń ṣe nígbà tí wọ́n bá sọ wípé ìjọba ò ṣe nǹkan tó yẹ kán ṣe, ó yẹ kí wọ́n kọ́ school fún wọn, ó yẹ kán ṣe gbogbo ẹ̀ fún wọn, àwọn ransom tí wọ́n ń gbà, tí wọ́n fi ń ra weapon láti fi máa ṣe jàǹbá fáwọn aráàlú ńkọ́? Àbẹ́ ẹ̀gbọ́ wípé wọ́n tú àwọn kan sílẹ̀ nínú wọn? Nínú àwọn tí wọ́n tú sílẹ̀ yìí, wọ́n recruit wọn sínú Nigeria military army, nínú Nigeria army.
Àwọn tí wọ́n recruit sí Nàìjíríà Army yìí, wọ́n tẹ̀lé àwọn kan lọ sínú igbó, wọ́n kọjú ìbọn sí wọn. Ṣẹ́yìn ò gbọ́ bẹ́ẹ̀ ni? Tí Shehu Gumi náà bá rí bẹ́ẹ̀, tí àwọn èèyàn wọn ní Àríwá tó bá ń sọ̀rọ̀ against yìí, ẹ sọ fún Shehu Gumi wípé kí wọ́n yọra wọn, kọ́ má sọ̀rọ̀ àwọn di ọmọ náà làwọn sí iná. Ìyẹn ló lè protect integrity wọn. Kí èèyàn ò dúró síbi tó tọ́, kí èèyàn ò dúró níbi tó ṣe pé àwọn èèyàn tí ní máa doubt integrity ẹ̀. Ẹni tó ń wọlé ọtí ní gbogbo ìgbà tí àwọn èèyàn ń rí àfáà tó wí láwà ní tó ń wọlé ọtí tó ń jáde ńbẹ̀, tó wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣe nílé ọtí ní gbogbo ìgbà, tó lóun lọ ṣe wáàsí fún wọn bẹ́ẹ̀. Ọjọ́ tí wọ́n bá sọ fún pé ọ̀mùtí ni, ọjọ́ tí wọ́n ṣe wáàsí táwọn èèyàn bá nà ká sí pé ọ̀mùtí ni, kò gbọ́dọ̀ bú àwọn tó bá bu o, nítorí pé òun ló place ara ẹ̀ sí ibi tó ṣe pé àwọn èèyàn máa ti sọ̀rọ̀ tí ò dá sí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin, AlhamduliLlahi rabbil alamin.